Mo kí wa wípé a kú dédé wòyí o, ara ò le bí ọ̀dẹ̀ ò dùn bí, ẹ kú àfojúbà mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kí a tún lè máa gbúròó ká sì tún máa gbóhùn ara wa báyìí. Ẹ jẹ́ kí a pe àwọn ènìyàn wa, ká gbé Bíbélì wa, ká mú gègé wa àti kálámù láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká jọ fi jíròrò, ká sì fi kọ́ ọgbọ́n, torí pé dídé Jésù ó súnmọ́ etílé. Ẹ̀kọ́ tí a ó máa kọ́ lónìí, àkòrí rẹ̀ ni títàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ nínú òru. Títàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ nínú òru ni ẹ̀kọ́ tí a ó máa gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ yìí. Àwọn ẹsẹ̀ Bíbélì tí ó máa ṣe atọ́kùn wa ó ní ìwé Fílípì tí a wà náà sì ni a sì wà. Àwọn abala ìkejì ìwé Fílípì la máa gbé yẹ̀wò lẹ́ni. Fílípì orí 2 ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 30. A tún lè wo ìwé Róòmù bákan náà ẹsẹ̀ 3 orí 22, 23 àti 24. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8. Ìwé Tímótì bákan náà ìwé a lè wò Tímótì kejì orí 4 ẹsẹ̀ 6. A tún lè wo Tímótì kejì náà orí 4 ẹsẹ̀ 21 àti ẹsẹ̀ 13. Olúṣọlá ni orúkọ tèmi, Olúṣọlá Ọláolú lorúkọ tèmi, amójú ẹ̀rọ tèmi sì ni Akin Ọláolú. Ká tó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run tó lè kọ́ni, ó ní olùkọ́ àgbà tó mọ ohun gbogbo, ká pe ẹ̀mí mọ́ láti ṣàlàyé ọ̀rọ̀ náà fún wa. Olúwa Ọlọ́run, ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé o. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó tàn sí wa, kí àwa náà lè tàn bí ìmọ́lẹ̀. Bí a ṣe fẹ́ máa gbọ́rọ̀ yín, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé wa láti ọ̀run wá, kí ẹ sì ṣàlàyé rẹ̀ fún wa, kí a kọ́ nípa ti ọgbọ́n, kí a lè yí padà tó bẹ́ẹ̀ gẹ́ nígbà tí ìpè yóò dún tẹ́ yóò bá pe àwọn àgùntàn yín láti wọlé, ẹ ó kà wá yẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ ìrántí wa ti ọ̀sẹ̀ yìí ló wà nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Fílípì orí 2 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15 tí ó kà báyìí wípé: ẹ máa ṣe ohun gbogbo lí àìṣe ìkùnsínú àti àìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù ọmọ Ọlọ́run, aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ àti àgàbàgebè orílẹ̀-èdè, láàrin àwọn ẹni tí à ń rí yín bí ìmọ́lẹ̀ lí ayé. Àbẹ́ẹ̀rí nǹkan tí Paul sọ níbí báyìí. Paul lẹ́yìn ìgbà tí ó ti sọ fún wọn wípé kí wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá pé kí wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ bíi Jésù. Bíbélì sọ pé ẹni tó rẹ ara rẹ̀ sílẹ̀ la ó gbéga. Jésù ó rẹ ara rẹ̀ sílẹ̀, a ti fún ní orúkọ tó gbogbo orúkọ lọ o. Báyìí ó wá ń kọjú sí àwọn ará Fílípì àti àwa náà tá wà ní òde òní wípé kí a máa ṣe ohun gbogbo láì ní ìkùnsínú, láì jiyàn, kí a jẹ́ oníwà tútù aláìlábàwọ́n nínú àwọn ìwà òkùnkùn ayé yìí àti àwọn àgàbàgebè. Nígbà tí Paul tó sọ pé ayé ìgbàanì ó jẹ́ ìwà àgàbàgebè, kí wá la fẹ́ sọ láyé òde òní? Bíbélì dẹ̀ sọ pé ó ní kí wọ́n máa tàn níbẹ̀ torí pé ìmọ́lẹ̀ ni onígbàgbọ́ jẹ́. Báwo ni onígbàgbọ́ ṣe lè tàn? Tá bá wo ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 16, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó tàn tó bẹ́ẹ̀ gẹ́ níwájú ènìyàn, kí wọ́n kí ó lè rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó sì lè yin Baba yín tí ń bẹ lọ́run ní ògo. Tá bá wo ẹsẹ̀ 14 rẹ̀, ìwé Mátíù orí 5 yẹn, ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀ sí orí òkè kò lè farasin. Oníbélì sọ fún wa. Eléyìí túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ti di onígbàgbọ́ ní tòótọ́, ó ti di ìmọ́lẹ̀, kò wá lè dá tán o. Èèyàn lè tàn nípasẹ̀ Kristi nìkan ṣoṣo. Tá a bá ní bọ́ọ̀bù nílé, bá a bá tan jẹnẹrétọ̀, tẹ̀yìn ò ní sólà tí ó sì gbé náà jọba lé, kò lè tàn o. Kó ní wáyà tó dáa jùlọ láyé yìí àti bọ́ọ̀bù tó wọ́n jùlọ, kò lè tàn. Ibì kan ni ìmọ́lẹ̀ ó ti wá. Ìmọ́lẹ̀ onígbàgbọ́ ó lè wá nípasẹ̀ Kristi, nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ nìkan ṣoṣo. Eléyìí túmọ̀ sí pé ní tẹ̀yìn ò bá sí nínú Kristi, kò lè tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, kò ṣeé ṣe. Yóò nira púpọ̀ púpọ̀ láti jẹ́ ìmọ́lẹ̀. A jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó ti farasin nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀ ó ti fi ara sin, kò lè tàn. Ìmọ́lẹ̀ àti ọ̀dọ̀ Kristi láti ọ̀run ló ti lè wá ní àwa máa tàn nínú, ó ní nínú òkùnkùn. Tá bá fẹ́ sọ̀rọ̀ òkùnkùn, tá bá fẹ́ sọ̀rọ̀ òkùnkùn àti ìpele tí a wà nínú ayé lénìí, A lè lọ sínú ìwé Tímótì kejì orí 3, tá bá ka ẹsẹ̀ 1, 2, 3. Ó ní ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìkẹyìn ayé ìgbà ewu yóò dé. Àwọn ènìyàn yóò sì jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnni, agbéraga, aṣe oníwà búburú, aṣàìgbọràn sí òbí. Ó sọ oríṣiríṣi ìwà aláìnífẹ̀ẹ́, aláìmọ́, olùréde òru, ẹni tí ò lè kóra ẹ̀ níjàánu, aláìní ìdáríjì, aláìmọ́, aṣàìgbọràn sí. Ó sọ oríṣiríṣi nínú àwọn nǹkan tí Paul tí ó ń sọ pé yóò ṣẹlẹ̀ nígbà ìkẹyìn ayé yìí, èwo ni ò sí ńbẹ̀? Inú àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run ti wá sọ pé àwọn oní àgàbàgebè oníwà mímọ́ pé kí a máa tàn. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ bọ̀ láti máa tàn, tí a bá wo ìwé Fílípì orí 2, tá a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 13, èyí tó ń sọ fún wa wípé nítorí náà ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe ti ń gbọ́ràn ní gbogbo ìgbà, kí ẹ̀yin sì kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí kí ẹ̀yin kí ó máa ṣiṣẹ́ ìgbàlà yín yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Nítorí pé Olúwa ní ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere yín. Paul ló ń bá àwọn ará Fílípì sọ̀rọ̀ ní báyìí, ló sì ń bá wa náà sọ̀rọ̀. Ó ní Paul wà pẹ̀lú wọn gbà kankan tó tì mọ́ lóní, ẹ̀ ń gbọ́ràn ìgbà tí mo wà lọ́dọ̀ yín, kì í ṣe pé mo sì nígbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ràn náà. Ó yìn wọ́n láwo wípé wọ́n ń ṣe dáadáa. Ó wá sọ̀rọ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣìtúmọ̀ pé ẹ ṣiṣẹ́ ìgbàlà yín pẹ̀lú ìwárìrì àti ìbẹ̀rù. Ìwọ ni kéèyàn ṣiṣẹ́ ìgbàlà pẹ̀lú ìwárìrì àti ìbẹ̀rù. Kí ni eléyìí túmọ̀ sí? Ṣebí wọ́n sọ pé ọ̀fẹ́ nígbàlà ni. Ìgbàgbọ́ gan, Bíbélì fi yé wa pé ọ̀fẹ́ lòun gan pàápàá. Bíbélì sọ pé gbogbo èèyàn ni ó ṣáà ti ṣẹ̀, ni ó ṣáà ti kùnà ògo Ọlọ́run. Ìwé Jòhánù orí 10 ó ní olè kì í wá láti pa, ó ní ṣùgbọ́n mo wá láti fún yín ní ìyè, ìyè lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kì í ṣe pé kí á bẹ̀rù wípé ha Olúwa ó pa wá ló ń sọ. Ó ní tá a bá wo ẹsẹ̀ 13, ó nítorí pé Olúwa ní ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ nínú yín. Iṣẹ́ Olúwa nígbà tí ẹ̀mọ́ bá gbé ènìyàn wọ̀ yóò wárìrì. Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan fún yín bóyá ọ̀rọ̀ náà yóò yé wa. Ẹni tí ó ti wà nínú ayé tẹ́lẹ̀ tó ń kó obìnrin, ìtàn gidi ni mò ń sọ fún yín o, tó ń kó obìnrin tó ń ṣe bó ṣe wù ú. Ìgbà tí ó wá gba Jésù ní Olúwa àti Olùgbàlà, àwọn ọ̀rẹ́ àtijọ́, lára àwọn ọ̀rẹ́bìnrin rẹ̀ àtijọ́, ó wá wá wá, ó ní dandan òun ò kí ni ilẹ̀ ti sú à, ó ní kó máa lọ, ó ní rárá o, òun ò lọ, ibi ni òun ó sùn lónìí. Nǹkan ṣáà ṣẹlẹ̀ láàrin wọn, nǹkan lọ́kọláya ṣẹlẹ̀ láàrin wọn. Ìgbà tí obìnrin yìí lọ tán, kí ní tí ọkùnrin máa ń ṣe tó yẹ pé òun gan ó ní márùn-ún mẹ́ta, ṣùgbọ́n ìgbà tí obìnrin yìí lọ tán, inú ẹ̀ ò dùn, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà pé òun ti ṣẹ̀ torí ẹ̀mí mímọ́ kò fi sílẹ̀. Eléyìí là ń pè ní iṣẹ́ ìgbà débi wípé ó ní láti pè é pé o ò gbúdọ̀ wá sí ọ̀dọ̀ mi mọ́ o, mo ti sọ fún ọ, ìwọ náà lọ gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Èṣù ló padà mú obìnrin yẹn wá bá omi ò gbúdọ̀ tàn yín, torí wípé kíní tó ti ń ṣe, tó ti ń ṣe tayọ̀tayọ̀ tí ò rí sí nǹkan tí ò da, ní ìsìn ó ti di nǹkan burúkú ní ojú rẹ̀. Kò rí gẹ́gẹ́ bí nǹkan tó láyọ̀ tó ní ìgbádùn nínú mọ́, torí pé Olúwa ń ṣe iṣẹ́ rere nínú rẹ̀ ni ó ṣe wá ń tàn jáde. Ní ìbẹ̀rù wá bá pé mo ti ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Nígbà téèyàn bá wá ara rẹ̀ rí eléyìí, iṣẹ́ ìgbàlà ti pé. Ṣùgbọ́n torí pé ẹ jẹ́ kí n tún ṣe àpẹẹrẹ mìíràn fún wa, bóyá eléyìí ó jẹ́ kó yé wa. Nígbà tí Ọlọ́run tó fẹ́ kó àwọn ọmọ Ísírẹ́lì jáde nílẹ̀ Ísírẹ́lì, bí iṣẹ́ ìgbàlà ṣe jẹ́ ọ̀fẹ́ ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, torí bẹ́ẹ̀ ni Jésù tún ti sọ̀rọ̀ ìgbàlà. Ó ní wọ́n ṣe máa ń ṣe àjọ ìrékọjá. Ó kàn ní kán mú ẹ̀jẹ̀ kán fi sí ẹnu ọ̀nà wọn ni. Kì í sí ẹ̀jẹ̀ tán fi sẹ́nu ọ̀nà wọn ló la òkun pupa. Ṣùgbọ́n torí pé wọ́n gbọ́ràn, wọ́n ṣe wọn jagun kankan tí ó gba àwọn ọmọ Íjíbítì tí wọ́n fi kú. Ṣùgbọ́n ìgbọ́ràn wọn, iṣẹ́ tán ṣe, Olúwa ló gbà wọ́n là. Ṣùgbọ́n iṣẹ́ tán ṣe ni ìgbọ́ràn. Ká ní wọ́n sì àwọn tó kù ní Íjíbítì, ẹ rí i pé wọ́n kú, tàbí àwọn tó tẹ̀lé àwọn jagunjagun Íjíbítì lọ, gbogbo wọn ó ṣègbé. Ṣùgbọ́n àwọn tó gbọ́ràn, ìgbàlà ọ̀fẹ́ ẹni tí Olúwa fún wọn láti la òkun pupa kọjá, wọ́n kópa nínú rẹ̀. Ibi tí ìgbàlà ọ̀fẹ́ ni eléyìí.
pé Olúwa jà fún ènìyàn. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe, torí Pọ́ọ̀lù, tá a bá wo ìwé Róòmù orí 7, orí 5, gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀, ẹ rí i pé ọ̀fẹ́ ni ìgbàlà. Mo fẹ́ yẹ kẹ́ mọ̀, iṣẹ́ rere kan ò gba ẹnìkankan là, iṣẹ́ rere kò gba ènìyàn là bí kò ṣe nípasẹ̀ ìgbàlà láti ọ̀dọ̀ Jésù. Ṣùgbọ́n a gbúdọ̀ wá máa ní ìwà mímọ́ kí Ọlọ́run kó máa tàn nípasẹ̀ wa. Ó ní à ń sọ nípa rẹ̀, ó ní torí pé ẹ̀mí mímọ́ ni yóò ṣe iṣẹ́ náà nípasẹ̀ wa. Tá a bá wá wo ẹsẹ̀ 13 àti 14 àti 15, ibẹ̀ ló sọ pé ká máa ṣe ohunkóhun láì jiyàn tàbí láìsí ìkùnsínú. Ó ní pé kí a wà ní aláìlábàwọ́n, kí a ní ìwà tútù, kí a sì máa tàn. Abala tó gbẹ̀yìn ní ẹsẹ̀ 15, ó ní pé kí a máa tàn. Onígbàgbọ́ gbúdọ̀ jẹ́ ìmọ́lẹ̀. Kò ẹ jẹ́ ṣe rí, kò sí bí nǹkan ṣe dúdú tó ṣe bá mọ tanátaná, kòkòrò tanátaná, kò sí bóògùn ṣe tó, tí tanátaná bá ti gbéra, iná díẹ̀ ó tàn. Kò sí bí òkùnkùn yẹn ṣe tó, bí òkùnkùn bá ṣe pọ̀ tó ní iná tanátaná, kòkòrò tanátaná yìí la mọ̀ ń pè é, bẹ́ẹ̀ ni náà yóò ṣe mọ́lẹ̀ sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe jẹ́ kí onígbàgbọ́ rí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí mo ṣe fún wa níbẹ̀rẹ̀, onígbà ó ní ká wà láìlábàwọ́n. Tá a bá wo àpẹẹrẹ àwọn tó wà láìlábàwọ́n nínú Jésù ẹ̀ ní ẹ̀ nínú Bíbélì, ká tiẹ̀ tó dárúkọ Jésù, a lè ṣe àpẹẹrẹ Jóòbù nígbà tí táwọn ọmọ Ọlọ́run ń ṣe ìpàdé ní ọ̀run, tí ọ̀gágun Èṣù tó lọ síbẹ̀, ó ní à ọmọ mi Jóòbù, ó ní à nígbà tó ṣàgbóyè ká Olúwa fi yangàn, ǹjẹ́ Olúwa lè fi ọ́ yangàn bí? Àti látọdún tó ti gba ìgbàgbọ́ pé ó wà ní àìlábàwọ́n, ẹni tí ò níkà, ẹni tí ò ní àmúlùmọ́là, tí í ṣe ṣekúṣẹ́yẹ. A gbúdọ̀ jẹ́ ìmọ́lẹ̀ níbi iṣẹ́ wa. Ǹjẹ́ a lè pè ọ́ ní ọmọ Ọlọ́run bí? Ǹjẹ́ o jẹ́ ìmọ́lẹ̀ níbẹ̀ nínú ìdílé yín? Ǹjẹ́ o jẹ́ ìmọ́lẹ̀ ní àdúgbò yín? Ǹjẹ́ wọ́n sọ pé lógun ló ń bọ̀ ẹkùn àbí à mo jẹ́rìí bàbá lágbájá tòótọ́ náà máa sọ ẹ̀yìn ẹ̀jẹ̀ kan dé. Irú ọ̀rọ̀ báyìí ló yẹ kí ó máa fọ̀ sí ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ìyàwó rẹ lè pè ọ́ ní ọmọ Ọlọ́run? Ǹjẹ́ ọkọ rẹ lè pè ọ́ ní ọmọ Ọlọ́run? Ǹjẹ́ àwọn ọmọ wa lè sọ pé ọmọ Ọlọ́run ni àwọn òbí mi? Kì í ṣe pé ilé ìjọsìn báyìí là ń lọ. Rárá rárá o. À ń lọ ilé ìjọsìn kọ́lọ̀ mọ́ ṣe wá ní báńkúnjọ. À ń lọ ilé ìjọsìn ò sọ wá di ìmọ́lẹ̀ o. Irú ìwà wo ni à ń hù? Ǹjẹ́ à ń tàn? Ǹjẹ́ a súnmọ́ Jésù wípé kí a gba iná sára nípasẹ̀ Jésù kí a lè tàn? Tá a bá lẹ́mìí mọ́, tá a bá máa ka ọ̀rọ̀ Ọlọ́run, àwọn kinní tó lè mú ìmọ́lẹ̀ wọ inú wa leléyìí. Tá a bá wo ẹsẹ̀ 14, Paul sọ pé ká ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, ká ran wa lọ́wọ́, ká má sọ̀rọ̀ ẹ̀yìn, ká má ṣe rìkíṣí, ká má jiyàn. Nígbà náà ni a ó jọ dàgbà papọ̀ la ó sì máa tàn. Ó ní ká farajì fún iṣẹ́ Ọlọ́run. Nígbà náà ni a ó tàn nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn nǹkan tó ń wọnú wa ni ó tàn jáde o. Kíní tó bá ń wọnú ènìyàn ni ó tàn jáde o. Olúwa fẹ́ jẹ́ ká tàn. Ó ní pé wọ́n ó rí iṣẹ́ rere wa. Ó ní ká tàn. Nígbà tá a bá wo ẹsẹ̀ Bíbélì tí mo kà fún wa lẹ́ẹ̀kan yẹn, ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 15, níbẹ̀ ló ti ń sọ fún wa. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kí ó tàn tó bẹ́ẹ̀ gẹ́ níwájú gbogbo ènìyàn, kí wọ́n kí ó lè rí iṣẹ́ rere yín, kí wọ́n kí ó lè yin bàbá yín tí ń bẹ lọ́run ní ògo. Ẹ rí, wọ́n sọ wípé bàbá wa tó ń bẹ lọ́run ní ó gba ògo, torí wípé àwọn gan ó rí wípé bàbá lọ́run ló ń tàn. Àwa kàn jẹ́ bọ́ọ̀bù lásán ni, àwa kàn jẹ́ bọ́ọ̀bù tó ń tan iná yẹn jáde ni, kì í ṣàwa là ń tàn o. Ẹ̀mí mímọ́ nípasẹ̀ agbára Ọlọ́run ló ń tàn. Ẹni tí ò bá ti lẹ́mìí mímọ́, àrò tí ò sí iná nínú ẹ̀, adìyẹ ó mọ̀ sábà sí i. Kò tiẹ̀ ní fi kankan délé pàápàá, torí pé ṣe ni ó mọ̀ pamọ́ yẹ̀ẹ́ nínú rẹ̀, torí pé ṣe ni ó tutù minimini. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ̀mí láti lè gbẹ̀mọ́ láàyè, láti lè tàn, láti lè máa ṣe ìfẹ́ Jésù Kristi, Olúwa yóò fi fún wa o. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. Tá bá wá wo ẹsẹ̀ 17 ìwé Fílípì orí 2 yìí, kí ni eléyìí ń sọ fún wa? Ibẹ̀ ni Paul ti ń sọ wípé tí wọ́n bá tiẹ̀ dá òun gẹ́gẹ́ bí ẹbọ, tí wọ́n bá dá òun síta gẹ́gẹ́ bí ẹbọ ìsìn, gẹ́gẹ́ bí ẹbọ ìgbàgbọ́, ó ní inú ó dùn, òun ó tún yọ̀ pẹ̀lú ẹbọ. Ní kíní èdè tí wọ́n lò ń bí báyìí, tá a bá wo àwọn ayé àtijọ́, tá a bá wo ìwé Ẹ́sítọ́dù, níbẹ̀ la ó ti rí ìgbà tí wọ́n ṣe ẹbọ, tí wọ́n da òróró nì síta, Ìwé Ẹ́kísódù orí 29, ẹsẹ̀ 39 àti 40, tá bá ẹ jẹ́ ká kọ sílẹ̀ káka. Ẹ rí i pé ìgbà tí wọ́n ń rúbọ, wọ́n da ẹbọ náà, wọ́n da òróró iyebíye, wọ́n dà á sí orí ara ẹbọ dídà ní eléyìí. Àwọn aláìgbàgbọ́ náà máa ń lò nígbà tí Ọlọ́run tí ó pe Jákọ́bù náà ní Bẹ́tẹ́lì, òun náà ó mú òróró iyebíye, ó dà á, ó fi ṣe ẹbọ. Kì í ṣe pé ó fi ṣòfò, ó ti di ẹbọ, ìyẹn ti di ẹbọ. Tá a bá wo obìnrin nì náà, ìgbà tí wọ́n fẹ́ pa Jésù, ẹ rí i pé ó gbé òróró olówó iyebíye bákan náà, ó tún dà á. Ẹ rí i pé nígbà tó tiẹ̀ ká kinní gan lára kinní ọ̀rẹ́ wa ní Júdà, á ní òróró lọ́ fi ń ṣòfò yìí, òróró lọ́ fi ń ṣòfò, torí ó jẹ́ iyebíye. Pọ́ọ̀lù ó ti wá lo irú ọ̀rọ̀ yìí rí. Tá a bá wo ìwé Róòmù orí 12, ẹsẹ̀ 1 àti 2 tí ó kà báyìí wípé, nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Tá bá ka ẹsẹ̀ kejì, ó tún sọ síwájú, ó ní kí ẹ má ṣe darapọ̀ mọ́ ayé, ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú èrò inú yín gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá kà sísàlẹ̀, ẹbọ ààyè mímọ́. Báwo lèèyàn ṣe lè jẹ́ ẹbọ ààyè mímọ́? Ẹbọ ààyè mímọ́ ni Pọ́ọ̀lù ó ń jẹ ìyà gidigidi fún iṣẹ́ ìránṣẹ́. Ó wà nínú ẹ̀wọ̀n, ó ti fi àtikú àti ààyè rẹ̀ ṣe ń pọ́ sọ. Ó ní kò ń kú ti Jésù ni, ó ní kò ń wà láàyè ti Jésù ni, ó ní ṣùgbọ́n kò ń wà láàyè yóò tiẹ̀ ṣe àǹfààní púpọ̀ púpọ̀. Ìwé Fílípì orí 1 ló ti sọ eléyìí o. Ó ní kò ń wà láàyè, ó tiẹ̀ tó wá jẹ́ àǹfààní fún wọn. Ṣé ẹ rí pé ó ti fara rẹ̀ rúbọ fún iṣẹ́ ìrìn rere? Kí ni kò sẹ́ni tí ò fi ara rẹ̀ rúbọ fún kinní kan o. Kò sẹ́ni tí ò jẹ́ ẹbọ fún kinní kan. Kò sẹ́ni tí ò farajì fún nǹkan kan. Kí la farajì fún? Ṣé mo fẹ́ lówó ni mo farajì fún, ni mò ń lọ bí iṣẹ́ bí aago, ni mò ń lọ bí iṣẹ́ bí aago, àbí ìgbádùn, àbí rìkíṣí, àbí tẹ̀m̀bẹ̀lẹ̀kun? Kí ni a farajì fún? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbúdọ̀ farajì fún iṣẹ́ ìránṣẹ́ láti lè máa kéde iṣẹ́ ìránṣẹ́, láti lè máa jẹ́ ìmọ́lẹ̀ gbogbo ibi tí a bá wà, kí á tàn láti lè mú ènìyàn wá sí agbo Ọlọ́run. A gbúdọ̀ jẹ́ ìmọ́lẹ̀ nínú àwọn irú ìrìn báyìí. Bákan náà, a gbúdọ̀ lè máa tàn kí ká fi ara wa jì ẹbọ àyè mímọ́. Kì í ṣe ẹbọ tó ti àtìgbà tá a bá ti gba Jésù, tá a ti rì wá bọ́ mi, tá ti gbé wa jáde báyìí, ìgbà náà la ti di ẹbọ àyè mímọ́ àti ìgbé wa, gbogbo ohun tá a ní, ohun tá a jẹ́, ó ti di ti Ọlọ́run. Ìtumọ̀ ẹbọ àyè mímọ́ tí Paul ń sọ leléyìí, tó sì jẹ́ kí ó jẹ́ ẹ̀tọ́ fún gbogbo onígbàgbọ́ láti jẹ́. Kí a tó máa tẹ̀síwájú, mo fẹ́ rọ̀ wá láti jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run yìí nípa kí a máa kọ́mẹ̀ǹtì. Tá a bá ní ìbéèrè, ẹ jẹ́ ká kọ ọ́ sí ìsàlẹ̀, ká fi ránṣẹ́ sí àwọn ènìyàn, ká subscribe. Nígbà tí ó bá jáde, a ó lè máa rí i. Ẹ jẹ́ ká like ẹ̀ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè tẹ̀síwájú. Olúwa yóò ràn wá lọ́wọ́. Abala tí a ó sọ kẹ́yìn ẹ̀ǹkẹ́yìn ó ní níbi tí ó ti ń sọ nípa àwọn arákùnrin méjì kan tó sọ wípé ènìyàn ọ̀tọ̀ ni wọ́n o. Ó ní ènìyàn ọ̀tọ̀ ni wọ́n, wípé èèyàn ò gbúdọ̀ fojú tẹ́ńbẹ́lú wọn. Ẹ tiẹ̀ ká tiẹ̀ tó ka ibi tó sọ̀rọ̀ nípa wọn nínú Bíbélì, ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa wọn. Mò ń sọ̀rọ̀ nípa Timothy àti arákùnrin Ẹ̀páfúrádítù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nípa arákùnrin Ẹ̀páfúrádítù. Tá bá wo ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 35, ibẹ̀ ni Paul ti ń sọ̀rọ̀ nípa arákùnrin yìí tí ó sọ wípé ó ní pé tá bá ka ẹsẹ̀ Bíbélì yìí, mi ní kà á, màá kàn fẹ́nu sọ nǹkan tó wà ńbẹ̀ fún wa ni pé òun kà á sí nǹkan tó jẹ́ pàtàkì pé kó ń fi Ẹ̀páfúrádítù ránṣẹ́ sí wọn. Ó wá lo àwọn orúkọ kan tí ó wúni lórí. Ó ní arákùnrin mi, olùbáṣiṣẹ́pọ̀ mi àti ọmọ ẹgbẹ́ jagunjagun mi. Ọ̀rọ̀ mẹ́ta tí Paul tó lò fún arákùnrin yìí eléyìí. Ó ní arákùnrin mi, olùbáṣiṣẹ́pọ̀ mi àti ọmọ jagunjagun mi. Ta ni Ẹ̀páfúrádítù yìí? Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ àti bí ìwé ìtàn ṣe sọ fún wa, ó jẹ́ ẹni tí ó wá láti kì í ṣe ìdílé onígbàgbọ́ tó gba Jésù Kristi, ìdílé abọ̀rìṣà ló ti wá. Ṣùgbọ́n àtìgbà tí ó ti gba Jésù Kristi ni ó ti farajì fún iṣẹ́ Ọlọ́run. Eléyìí túmọ̀ sí wípé kò sí ẹni tí ò lè di ẹni ìgbàlà, a kò lè fojú tẹnikẹ́ni nù. Ìwọ tó ń gbọ́ mi náà lénìí, ó lè di ẹni ìgbàlà, ó lè ní ìsinmi nínú hílàhílo àti àjàgà láti ní ìgbàlà nínú Jésù Kristi. Arákùnrin yìí, nígbà tó wá ti ní ìgbàlà yìí, Paul sọ pé olùbáṣiṣẹ́pọ̀ mi, ọmọ ogun mi, ó wá pè ní ìránṣẹ́ tiyín. Kí ni ìdí tí Paul fi pè ní ìránṣẹ́ tiwọn? Ìdí Paul fi pè ní ìránṣẹ́ tiwọn ni pé ìgbà tí Paul tó wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn ará Fílípì wọ́n dá owó, aṣọ àti ohun èlò míì wọ́n fi ránṣẹ́ sí Paul. Arákùnrin yìí tí ì bá ṣo lóòótọ́, wọn lè kó fún un pé kó kó lọ, torí ẹni tí ò bá lóòótọ́ yóò kówó òjọ jẹ. Ó ní wọ́n fi ń ṣètọ́jú Paul. Àwọn lẹ́tà àwọn àpẹ́sù tí Paul ń kọ, òun náà ni ó mú un lọ sí ọ̀dọ̀ àwọn ará Fílípì. Tó bẹ́ẹ̀ gẹ́, ó ti ẹ̀ ṣàìsàn tí ẹ̀rù bà Paul, tí Paul sọ pé Ọlọ́run ṣe tóun ò ní bànújẹ́ ní orí ẹ̀, wọn ò ní ní bànújẹ́ lórí ẹnìkankan wa lórúkọ Jésù Kristi. Ó ní Ọlọ́run gbàdúrà òun lórí ẹ̀ pé òun ní bànújẹ́ lórí ẹ̀. Eléyìí túmọ̀ sí wípé nígbà tí a ti gba ìgbàgbọ́, ǹjẹ́ àwọn ìwà àtijọ́, ǹjẹ́ a ti dèèyàn tuntun, àbí àwọn ìwà àtijọ́ àbó sì wà lọ́wọ́ wa bí? Tí ẹ bá ti dénú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ẹlòmíì ó ní wọ́n ń sọ wípé wọ́n ń fi owó rán níṣẹ́, ẹlòmíì wọ́n lè fowó rán níṣẹ́. Wọ́n bá nìkan èèyàn kó lọ fún yàn ní ẹyin, ẹlòmíì yóò sì pọn lá, torí pé béèyàn bá ti fọ́ ẹyin wọn mọ̀, yóò sì pọn ẹyin lá níbi tẹ́lòmíì lójú kòkòrò dé. Eléyìí kò yẹ ní agbo ìgbàgbọ́, a sì ń pè wá ní ọmọ Ọlọ́run. Ohun tí ayé ni gbogbo àwọn nǹkan wọ̀nyí tí yóò bá ayé lọ. Ẹ jẹ́ ká fi ọkàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run kí a jẹ́ ìránṣẹ́ rere. Nínú ìwé Gálátíà orí 3 ẹsẹ̀ 28, ó ní kò sí Júù, kò sí Hélénì, kò sí ẹrú tàbí òǹdè tàbí ọkùnrin tàbí obìnrin. Ó ní ọ̀kan ni wá nínú Kristi, ẹni tó ti gba Jésù Kristi. Ẹ jẹ́ kí ìwà rẹ̀ fi hàn, ẹ jẹ́ ká gbà á mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó tún wá sọ̀rọ̀ nípa ẹnìkejì èyí tí í ṣe Tímótì. Wàá tún fẹ́ sọ̀rọ̀ ráńpẹ́ nípa Tímótì fún wa. Kí ni mo fẹ́ sọ nípa Tímótì fún wa ni wípé Tímótì ó wá láti ilé ìgbàgbọ́ ní tiẹ̀. Ìyá rẹ̀ Lois, ìyá rẹ̀ Eunice, Paul sọ wípé wọ́n ti kọ́ láti ìgbà èwe wá. Ẹ̀yin ìyá wa, kí la lè sọ pé ẹ kọ́ wa o? Kí ni à ń kọ́ àwọn ọmọ wa? Ǹjẹ́ àwọn ọmọ wa ọmọ sá kúrò nínú ìgbàgbọ́ lóde òní? Ó ní Paul ni ó ń fi ló yin ìyá ìyá Tímótì àti ìyá Tímótì láwo yẹn wípé onígbàgbọ́ gidi ni wọ́n. Kì í ṣe pé a bí mi sínú ìjọ ni. Nígbà tó ń ṣe foundation ìjọ yẹn, àjọ wà ń bẹ, àjọ ru yẹ̀pẹ̀ ni. Ìyẹn ò mú wa dọ́run o. Ẹ jẹ́ ká gba Jésù gidi, ká ní ìbádàpọ̀, ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Jésù. Àjọ dáwó church yẹn ni, ìyẹn ò mú yẹn dọ́run o. Kọ́lọ̀ mọ́ ṣe wá ní báńkúnjọ. Ọ̀pọ̀lọpọ̀ wa, mo wá sà o, mo wá sà, ẹ mọ́kọ́ amúsẹ̀ǹtì sókọ̀ mi, mo wá sà o ni wá nínú ìjọ. Kò wúlò fún èbó tún sọ́ọ̀tì ìjọba. Ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká yí padà, ká gbọ́ ìròyìn rere nípa wa wípé ọmọ Ọlọ́run ni wá. Wọ́n ní pé irú àwọn ọkùnrin báyìí ẹ máa tọ́jú wọn o, ẹ má jẹ́ kí èṣù kó gbà wọ́n o. Paul pè ní ọmọ ogun. Àbẹ́ẹ̀rí, wọ́n ti jọ jà, wọ́n ti jọ tì wọ́n mọ́lé, wọ́n ti jọ ní ìfaradà nínú Kristi. Ìdí nìyí tí Paul fi lè pè ní ọmọ ogun olùbáṣiṣẹ́pọ̀. Paul sọ pé ara ìgbà wo ló dé, ìgbà wo ló gba ìgbàgbọ́ náà, kò lè ṣe yẹn rárá o. Paul kó gbogbo wọn mọ́ra. Tí Paul bá ti rí i pé ìwà eléyìí ó ti bá ìwà Kristi mu. Nígbà kan wà tí Paul tiẹ̀ sọ pé ẹ jọ̀ọ́ aṣọ mi tí mo gbàgbé, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú wá o, kí òtútù gidi tó kú ẹ̀ kó tó dé o. Olúwa ràn wá lọ́wọ́ o, a ò ní parẹ́ mọ́ iye lára. Àwọn ẹ̀kọ́ tá à ń gbọ́ yìí kò ní takò wá ní ọjọ́ ìdájọ́. Ẹ jẹ́ ká tàn ní gbogbo ibi tí a bá wà o. Ẹ jẹ́ kí á tàn. Ẹ jẹ́ ká mọ̀ wípé ọ̀kan ni wá nínú Kristi. Ẹ jẹ́ ká máa tọ́jú àwọn tó wà nínú ilé ìgbàgbọ́, ká máa tọ́jú ara wa, ká máa fi ìrẹ̀lẹ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì máa fi ìfẹ́ Kristi hàn. Ká má jẹ́ onímọ̀tara ẹnìkan, ká sì máa fi ara wa jì. Eléyìí ni wọ́n lè sọ pé à ń tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ Jésù. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ̀kọ́ tí a ó tún kọ́ ní ọ̀sẹ̀ lélẹ́yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ la ó tún bọ́ síwèé Fílípì orí 3. Olúwa á mú wa délé o. Ẹ jẹ́ ká gbọ́, ká tún gbọ́. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sáwọn èèyàn. Ẹ jẹ́ ká subscribe, ká like, ẹ jẹ́ ká comment, ká ṣe àfikún, ká béèrè béèrè. Mo mọ̀ pé alágbára Ọlọ́run Ẹ̀mí Mímọ́ yóò sì ṣàlàyé fún wa. Ọláolú Ṣọlá lorúkọ mi, amójú ẹ̀rọ mi lọ́láolú ẹ̀ ní Akínọláolú o. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ pé ẹ̀yin náà lẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí. Ẹ fún wa.
Wa ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ ẹbọ àyè mímọ́ fún yín, ká sì lè máa tàn nípasẹ̀ yín, kí àwọn èèyàn lè rí iṣẹ́ rere wa, kí wọ́n lè máa yìn ín lógo ní ọ̀run. Àwọn tí ó bá ń ṣe ìpinnu tàbí tó bá ń la ìlà kọjá nípa ṣíṣe ìpinnu láti máa tẹ̀lé yín, ẹ fi ẹ̀mí ràn wọ́n lọ́wọ́, ẹ fi ẹ̀mí ràn gbogbo wa lọ́wọ́. Ní ìkẹyìn, a lè jẹ́ ajogún ìjọba yín. Jésù Kristi Olúwa wa, àmín. A ó pàdé láyọ̀ o.